Àṣírí ńlá mi mà tún ti tú lórí olórin fújì wa, èèyàn Alao Malaika. Ó ṣe Ọlọ́run ò bójú mi jẹ́, ó fẹ́rìn mi sọ́ta lẹ́nu o. Àṣírí wo ló tú nípa gbajúgbajà olórin fújì ilẹ̀ wa, èèyàn Alao Malaika? Ẹnu ìmọ̀ wá sìn lára fọ́kì Sule Alao Malaika. Ẹ̀yin náà mọ̀ pé nígbà tí Kúnlé Afod wọn àtìyàwó rẹ̀ Désọ́lá Afod tí wọ́n ní aáwọ̀ tó gbóná giri lóṣù tó lọ, ẹ̀yin náà mọ̀ pé orúkọ Sule Alao Malaika, orúkọ ẹ̀ náà tún wọbẹ̀, táwọn èèyàn ní bóyá wọ́n tiẹ̀ jọ ń ṣe wọléwọ̀de. Èwo tún wá leléyìí tó tún ṣẹlẹ̀ yìí? Ó yà jẹ́ ń já ẹ̀ tán, Sulemana Mọ̀lá o, ọmọ ladies. Ẹ̀yin olólùfẹ́ mi, má lọ ibì kankan, ń tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ fún yín. Ó tún ti ṣẹlẹ̀ o. Èwo ló tún ṣẹlẹ̀? Ẹ̀yin náà mọ̀ yìí pé kì í ṣe ìròyìn mọ́ pé Sule Alao Malaika òun àti òṣèré orí ìtàgé ilẹ̀ wọ̀nyí Síkírátù Sìǹdòdó pé wọ́n jọ ń ṣe wọléwọ̀de látàyè alálùmọ́lẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin náà mọ̀ pé ńgbà tó yá, àkànrí káwọn méjèèjì kí wọ́n fi fọ́nrán kankan síkànnì ayélujára báwọn sì tún continue relationship wọn. Àfi bó ṣe di bíi 2026 tá a wà yìí ló di wípé Síkírátù Sìǹdòdó ló bá tún pàǹtẹ̀tẹ̀ Sule Alao Malaika, ló bá tún pàǹtẹ̀tẹ̀ ẹ̀ sórí, ló bẹ̀rẹ̀ sí post fọ́tò rẹ̀, ló ń kí kú ọjọ́ ìbí. Àṣì ẹlòmíín tún ti fẹ́ gbórí wọlé ni lòun náà wá wò pé mọ̀jẹ̀ wọn ó tójú mi yàn mí lẹ́bọ gbégbègbè kán mọ́ lọ tẹ̀yìn gbèrú. Lòun náà fi wò pé èmi mo ní nǹkan mi. Ta ló wáá fẹ́ wọlé tí Síkírátù Sìǹdòdó náà fi yarí pé láíláí ò lè wọbì kankan? Ṣé Désọ́lá Àfọ́ọ̀dù ni àbí ta gangan ni nínú òṣèré orí ìtàgé? Ṣe pé nǹkan ń ṣẹlẹ̀ nínú àwọn òṣèré orí ìtàgé ilẹ̀ wa tá a mọ̀? Ṣé pé àwọn gan ṣeré ibẹ̀, àwọn gan gbé nǹkan sí nǹkan, àwọn gan jẹ mọ̀kúndùn, wọ́n mọ bó ṣe ń lọ. Lónìí ní Gistlover tún fi nǹkan kan síkànnì ayélujára rẹ̀, ó ṣàlàyé ilẹ̀kùn kí ló kan tí òṣèré orí ìtàgé lẹ́yìn Fathia Balogun, kí ló kan ti Fathia Balogun ń bẹ̀? Gẹ́gẹ́ bí Gistlover ṣe fi síkànnì ayélujára, ó ní wípé Fathia Balogun ló arrange ọmọdébìnrin ẹlẹ́yinjú ẹgẹ́ kan tóun náà jẹ́ òṣèré orí ìtàgé ilẹ̀ wa tó jẹ́ pé ń farabalẹ̀ sọ fún yín. Òun ló arrange ẹ̀ fún Sule Alao Malaika pé kó tún máa fi yọ́gẹ̀, kó máa fi ṣe kíni o, kó máa fi ṣàyè bẹ̀, kí wọ́n jọ máa tún ṣe kíni o, kó máa tọ́jú bàbá. Ṣùgbọ́n o, báyìí ni Síkírátù Sìǹdòdó ló lọ ká wọn mọ́ ni wàhálà bá dé, ìjà bá bẹ́ẹ̀lẹ̀. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ yìí pé gẹ́gẹ́ bí Gistlover ṣe sọ pé Síkírátù Sìǹdòdó òun àti Sule Alao Malaika àṣì wọ́n ti ṣègbéyàwó bòńkẹ́lẹ́ tẹ́nìkan kò mọ̀ tipẹ́tipẹ́. Òun náà wá rí i pé kí n tó máa lọ, tá a lò ṣeré orí ìtàgé tí Gistlover ní pé Fathia ó gbé fún Malaika. Gbogbo iná lẹ́mọ̀ òṣèré orí ìtàgé ilẹ̀ wọ̀nyí tí à ń pè ní Fọlọ́runṣọ́ Adéọlá tí gbogbo èèyàn mọ̀ sí Àríkẹ́ Gold. Òun náà gbajúgbajà nínú àwọn òṣèré orí ìtàgé tó jẹ́ Yorùbá. Ó fine dáadáa, ó rẹwà lọ́mọbìnrin, ó ṣe mú yangàn láwùjọ, ó sì ṣe ọmọ dúró tán. Gẹ́gẹ́ bí Gistlover ṣe sọ pé Fathia Balogun ló arrange ọmọ ẹlẹ́yinjú ẹgẹ́ yìí, ló arrange ẹ̀ fún bàbá. Ẹ̀yin náà dẹ́ mọ̀ pé Sule Alao Malaika kì í ṣóńyàwó kan tẹ́lẹ̀. Ṣùgbọ́n ìjà tó wá gbóná girigiri tí wàá ń ṣẹlẹ̀ báyìí láàrin Síkírátù Sìǹdòdó àti Fathia Balogun lẹ́yìn ìgbà tó ká Fathia Balogun, lẹ́yìn ìgbà tó ti fura mọ̀ pé Fathia Balogun ló fẹ́ máa sọmọ fún Alao Malaika. Ẹ̀yin olólùfẹ́ mi, sẹ́yìn ò lérò pé Eléyìí tó fẹ́ lẹ́tìkẹ́. Kódà àwọn ènìyàn ti ń fi Desola Afod, wọ́n ti fi ń ṣe yẹ̀yẹ́ ní comment section pé bo ni ká tó Desola Afod, níbo ni ká tó sí? Ṣé ká ní lẹ́yìn Síkírátù Sìǹdòdó, ká ní ọkàn Fọlọ́runṣọ́ Adéọlá, ká wá ṣẹ̀ṣẹ̀ tó Desola Afod sí nọ́mbà 3 ní, àbí bò ní ká ṣètò? Àwọn ènìyàn tí wá ń sọ wípé tó bá jẹ́ pé lóòótọ́ ni Desola Afod, tó bá jẹ́ lóòótọ́ lòun náà fẹ́ máa jìjà láti máa dùn Sule Alao Malaika, kì bá dáa pẹ̀lú àṣírí tó tú yìí, kó tètè bẹ́sẹ̀ sọ̀rọ̀, kó tètè gbalẹ̀ ọkọ rẹ̀ lọ, èèyàn ọ̀dọ̀ Kúnlé Afod. Ẹ̀yin olólùfẹ́ mi, eléyìí làwọn ènìyàn mà tún ń jẹ lẹ́nu lọ́wọ́lọ́wọ́. Àwọn ènìyàn gan tí wọ́n ń sọ wípé sẹ́nu èso lára fọ́kè Sule Alao Malaika ni, tó jẹ́ pé òun nìkan náà ni òun ní lọ́dọ̀ Síkírátù Sìǹdòdó, òun ní wọ́n tún rí pẹ̀lú Desola Afod, òun la tún wá rí tí wọ́n tún ní wọ́n tún ti gbọ́mọ ẹlẹ́yin ju ẹgẹ́ kan fún un. Ẹ̀yin olólùfẹ́ mi, Gistlover ló fi ilé ìsìnkànnì ayélujára, ṣùgbọ́n o, àwọn ènìyàn sì ń wádìí lọ́wọ́lọ́wọ́. Kódà àwa gan ń ṣèwádìí pé ǹjẹ́ lóòótọ́ ni ọ̀rọ̀ tí Gistlover sọ yìí. Ẹ̀yin olólùfẹ́ mi, kí lẹ̀yin lérò? Ṣẹ́yìn lérò pé Fathia Balogun lè ṣerú nǹkan báyẹn pẹ̀lú personality ẹ̀ nínú eré orí ìtàgé, pé kó wá máa sọmọ fún Sule Alao Malaika? Kódà bí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Gistlover fi yé wa pé Fọlọ́runṣọ́ Adéọlá yẹn, èèyàn Àríkẹ́ Gold, pé òun àti Sule Alao Malaika, relationship wọn ó ti débi pé ó ti lọ mọ àwọn ẹbí rẹ̀. Ọmọ náà dẹ̀ ní ó rẹwà dáadáa, tẹ́yìn náà rí, mùsùlùmí ní ó rẹwà. Wọ́n ní débi pé ó ti lọ mọ àwọn ẹbí rẹ̀ láti lè jẹ́ pé kí wọ́n mú ọjọ́ nìka. Yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn àjàǹtí ele. Eléyìí ní Síkírátù Sìǹdòdó náà fi ń wò pé wọn ò gbọ́dọ̀ tẹ̀yìn gbèrú mi. Òun náà ti bẹ̀rẹ̀ sí post Sule Alao Malaika kí wọ́n fi lè mọ̀ pé lóòótọ́ làwọn àti Sule Alao Malaika kò síjà láàrin àwọn. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ share fídíò, kẹ́ subscribe, ẹ̀yin náà sọ èrò tiyín. Lóòótọ́ a mọ̀ pé Alao Malaika mùsùlùmí ni, ó sì láǹfààní àti fẹ́yàwó mẹ́rin. Ṣé kó kúkú kó gbogbo wọn sílé lẹ́ẹ̀kan náà, ká mọ̀ pé mẹ́rin ti pé? Tí mẹ́rin ẹ̀ bá ti pé, kó yọ sọ́ọ̀kì, kó fi àwọn ọmọ yòókù kó filẹ̀ fún wọn, fáwọn tí ò tí ì níyàwó. Àbí kí lèrò tiyín lórí eléyìí? Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ má gbàgbé ẹ subscribe sí YouTube channel, kẹ́ ẹ sọ èrò tiyín èyí sí comment section. Ẹ̀ ń tún máa rí yín ná.